Àwọn exception wà tí obìnrin tí ọkùnrin tí obìnrin náà tó ti lè ba ẹni tí ó lè fẹ́ tó lè bá lọ́wọ́.
Unpolite tó ń wí òun unlovable jù bẹ́ẹ̀ lọ, kò wà love tó ṣe that is unlovable sóyè inú ẹ̀sìn Islam kò bá mu rárá rárá. Tó wọn ní kò polite àní kò wà love tó ṣe unlovable sóyè ó ju tó ń wí òun lọ sóyè. Ọba àjẹ́ ìyàwó head of state tó kó lè jẹ́ kí wọ́n máa pẹ́sìn tiẹ̀ pé haram ni kọkùnrin ọgbọ obìnrin ọlọ́bìnrin lọ́wọ́. Eléwọ̀ tí èsì eléwọ̀ rẹ, àbúrò rẹ lóbìnrin, ẹ̀gbọ́n rẹ lóbìnrin, obìnrin tí yóò lè fẹ́ tẹ́ pé tahrima abàdà sóyè wọ́n lè bá lọ́wọ́. Ṣùgbọ́n ẹni tẹ́ pé lè fẹ́ra yín àbí tahrima èsì tahrima abàd sóyè gẹ́gẹ́ bí nísìn sí àwọn pé ẹnìkan tí àwọn bá ti fẹ́ obìnrin kan bìkan, sísá rẹ̀ lọ́kùnrin, sorry, junior sister àti upper sister rẹ̀, èèyàn ò lè fẹ́ torí pé àbúrò rẹ̀ wà nílé, abẹ́gbọ̀n rẹ̀ wà nílé yẹn lọ́rẹ̀dẹ̀ yẹn àbí Ọlọ́run sọ pé wa an tajma'u bayna al-ukhtayni illa ma qad salaf. Inú tó ń kọ̀ fún yín náà ni pé ẹ gbọ́dọ̀ pa ọmọ ìyá méjì obìnrin, àbáwọn àbá méjì obìnrin papọ̀, àbáwọn àbá àti ìyá méjì lọ́dẹ̀dẹ̀ kan náà. Ṣùgbọ́n o, aljami ò ní haram kí wọ́n pa wọ́n pọ̀, kí wọ́n fẹ́ papọ̀ ní haram. Ọ̀gá tí wọ́n bá fẹ́ kan tọkọ̀ kan lẹ̀ yẹn lè fẹ́ kejì. Irú eléyìí tàhírímù yẹn kọ̀ wá mọ́ abad nìyẹn, ìjẹ́ ìwọ̀ tó jẹ́wọ̀ fún yàn kí sílẹ̀ láyé nìyẹn. So irú yẹn tí wọ́n bá fẹ́ nìkan sí kí wọ́n sọ pé ọ̀gá tí wọ́n ti fẹ́ sísá rẹ̀ àbá àbúrò rẹ̀ ọ̀tọ̀ kí wọ́n bá lọ́wọ́ rárá, kọ́dà yẹn lè ṣe kálúwà pẹ̀lú ẹ̀. Wọ́n tó tí tàhírímù àbá ti jẹ́ tàhírímù abad yẹn tó ṣe kálúwà pẹ̀lú obìnrin ẹ̀ gbọ́dọ̀ ṣe ẹ̀ gbọ́dọ̀ bá lọ́wọ́ sóye. So that irú ọkùnrin tó bá jẹ́ pé èèwọ̀ ní fún kọ́ ẹ̀ ó lè fẹ́ èyíkéyìí obìnrin gbogbo bó ṣe kóbìnrin ó jẹ́ sóye. Wọn bá lọ́wọ́ wọn náà tó bá tiẹ̀ náwó sọ fún pé ẹ̀sìn mi wà aláwọ̀ mi kí n ṣe kínní sóye. Kọ́dà bọ́ fẹ́ wọ́n fẹ́ gift níbi kan ní sọ ọ́ jẹ́ kí wọ́n má jẹ́ kójú ó tì ọ́ wa mùsùlùmí. Báwo lọ́jọ́ sì máa ti mùsùlùmí lórí kókó sẹ́sìn yẹn à torí kí ni àyín náà ṣe àwọn kèfèrí yẹn kò ní wọn láti plus pẹ̀lú àánú wọn. Yóò sọ frankly, yóò ṣe kínní so ẹ wọn sẹ́ni sọ pé kínní kan ṣé wọn á sọ pé ọ̀làjú ni àbí wọn sọ pé kínní, àbí wọn sọ pé ọmọ tí ń lọ ni, àbí wọn sọ pé ọ̀làjú sóye. So ọwọ́ àkàtí ń ba nǹkan jẹ́ náà nìyẹn. Jẹ́ kí wọ́n mọ̀ kọ́dà gan yẹn gan tó lè jẹ́ kí wọ́n fi máa respect yẹ pé àlẹ́ yìí ni ọ dá eré tó dẹ́ lómi máa sọ pé ọmọ pé dododododo kò lè tẹ̀lé ni àbí kò máa pé nígbà tó wọ́n ti ṣìnà mọ́tò bá rẹ̀ nìkan tó ṣe kínní yóò respect ọmọ pé dáhìrì ẹni yìí fact ọkùnrin ni. Kọ́dà níwájú ìyàwó Jonathan ní ní wọ́n fẹ́ bá a lọ́wọ́ ní rárá náà ní rárá ẹ̀sìn òkè ṣe pé kínní máa yẹn so ó jẹ́ kínní gan o so sóye bẹ́ẹ̀ lómi ò lè ṣe yóò sọ bẹ́ẹ̀ sóye wa. So ẹlòmí ẹ̀yàn tiẹ̀ sọ bẹ́ẹ̀ wọ́n ti tọ́kàn yàn ẹ̀wọ̀n sáà ti tọ́nà wí sóye wa. Anabi sọ pé anabi ìgbà tó ń ṣe bẹ́yà fáwọn àwọn sallallahu alaihi wasallam fáwọn sàhábà nílùú Mẹ́dínà, àwọn obìnrin wà náà tó ṣe bẹ́yà fún anabi, ọwọ́ obìnrin, ọwọ́ ọkùnrin, ọwọ́ anabi kan ọwọ́ obìnrin àná sóye tó jẹ́ pé ń tọ́jọ́ mẹ́sìn nìyẹn o. So ní nana Aisha radiyallahu anha wọ́n ti sọ pé fawallahi ma massat yadu rasulillahi sallallahu alaihi wasallam yada imra'atin qat. Àwọn fọlọ́n wa búra, ọwọ́ anabi Muhammad sallallahu alaihi wasallam, ọwọ́ jíṣẹ́ náà bá sallallahu alaihi wasallam kọ̀ọ̀kan wọ obìnrin kankan. Subhanallah. Tọ́ anabi dẹ̀ tó sọ pé sallallahu alaihi wasallam tó bá ti sọ fún obìnrin kan nígbà tó ń sọ fún ẹgbẹ̀rún obìnrin, ọgọ́rùn obìnrin nù. Innama qawli limra'a limra'atin wahida ka qawli limi'ati imra'a. Hadith wa nuskutu sunan fi darajati hasana. Naam, an sọ pé sallallahu alaihi wasallam hadith sahih Muslim. An yut'ana ahadukum bimikhiyatin minan nar khairun lahu min an yamassa imra'atan ajnabiyyah. Kí wọ́n mú abẹ́rẹ́ nu ná tí wọ́n fi gúnyàn ọ̀dà ju kí ni o kí wọ́n máa fi ara kan obìnrin tí èsè léèwọ̀ yẹn lọ, tí èsè ìyàwó tí èsè lọ sóyè. Subhanallah, ẹ wo bó ṣe lágbá tó inú ná abẹ́rẹ́ nu ná.
Pé kí sẹ́nu náà ayé yìí náà sọ inú náà ọ̀rọ̀ ọ̀nà kan ṣọ́ abẹ́. So kò ní sìkà tó dá o, kò ní sìkà tó dá o, ọ̀nà kan ṣàánú wa. Èyí ó jẹ́ kí wọ́n mọ̀ pé kìsì kìíní náà ní sóyè pé kò bá kìíní mu. So èyí ń ṣàlàyé fún wọn, wọ́n gbọ́ wọn ò gbọ́, èyí ń sàṣetìyàn sóyè. Kọ́lá nílò èbó, subhanallah, àwọn òyìnbó mi tẹ́yìn sẹ́ ń gbẹ̀sìn tí àwọn mùsùlùmí tí wọ́n kẹsìn míì tí wọ́n kankan mí kún ẹ̀sìn lẹ́nu bá ṣe nǹkan mi pẹ̀lú òyìnbó mi obìnrin tó yẹ pé tó bá padà á mà ó fi héèsì ọkùnrin mi wọ́n pe ọkùnrin mi padà kọnu sí pé wọ́n fẹ́ nípa nǹkan mi tó ṣẹlẹ̀ láàárín wọn, kọ̀mọ̀ pé tí ọ̀tọ̀ ni pàtó padà á máa wá padà á béèrè wọn àwọn kẹsì pèsè kó ṣe o, ṣùgbọ́n ni pé nǹkan tí ẹ̀ kó lára lásán ìlára lásán padà bínú ohun tí ẹ fẹ́ mọ́ ohun tí ẹ fẹ́ pé ohun tó kọ́ni tó ń pọ́n wọn fẹ́, wọ́n ti kọ́ni sílẹ̀ pé àwọn fẹ́ wọn bá wọn ṣoṣo yìí wọ́n ní rárá kó tẹ̀ gbàgbé. So kẹ́kẹ́ kí àwọn máa kó nǹkan kù wọ́n máa ń jẹ́ àwọn lójú láti pé kí mùsùlùmí máa fi ẹ̀sìn ẹ̀tìjú kò dára rárá. So ìgbà wo la fẹ́ sílẹ̀ yìí dá? So sékìlì ayé ẹ̀ ọba dá ni? So ìṣètò náà ọba náà lè ṣe sáà bí kílẹ̀ ayé ọ̀ fi dá tí wọn sì fi dá fún yàn kò wá sáǹfààní bí ayé tó da tọrùn ọ̀dà tí yàn bá ṣètò náà ọba tí ò sì tà Nábì sallallahu alaihi wasallam, báwo ló sì fẹ́ lọ́rùn? Kọ́lá bó kó láyé jọ fètèfètè báyìí náà kò da, kò ní láǹfààní. Àwọn tí wọ́n ń jẹ ayé tí wọ́n ń ṣe ojú ẹ̀ láì ṣe lórí ẹ̀sìn ẹ̀yin náà bí wọ́n ṣe rí, wọ́n lè máa jẹ́ nǹkan lójú àwọn ará ayé o, kò sí tí wọ́n lè má pè wọ́n, wọ́n lè máa pè wọ́n, lè máa ṣe, wọ́n lè máa sọ oríṣiríṣi, ṣùgbọ́n wọn láì kò rí bẹ́ẹ̀. Wọn kò ṣàmọ̀nà wọn, kò ṣe wọn lẹ́sìn, kò ṣe wọn ní oníbẹ̀rẹ̀ Ọlọ́run ọba ayò rẹ̀ ọjọ́ tẹ̀lé sí wọn.